Mọ̀wulẹ̀ kó ẹbọ kò lè lé títí ọkọjá.
Ó ti sọ tó ń fẹ́, ó sì ní ohun tí mo fi dá padà. Àbírọ̀ kọ̀ọ̀kan mọ́.
Sábà bá gbádùn mi, ẹ̀yà rínú ara wọn. Jẹ́rí ọ.
Ọ̀gá mi níbi iṣẹ́ ló ní kó wá mú mi.
Ọ̀gá ẹ̀.
Ọkọ ti fojú mú wọn báyìí.
Àbí Fatima náà ni tipẹ́.
Yé.
What?
Yé.
Mo bẹ́ẹ̀ mú ẹyin ọkọ, mo dẹ̀ bẹ́ẹ̀ mú ẹyin ọmọ. Torí nígbà tí wọ́n ń gbàdúrà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, owó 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 òun ló ń pariwo. Ó gbàdúrà ọkọ, ó dẹ̀ gbàdúrà ọmọ.
Tó bá súnmọ́ mi, kò sí tí mi ò lè ṣe fún ẹ, mo lè bá nǹkan jẹ́ mọ́ ẹ lára òun lórí burúkú.
Tí n bá ju lámbà fún, tí n bá gba 100 million kọ́ngẹ́ ẹ̀ máa pọ́n dojú alẹ́ ni.
Bẹ́ẹ̀ni bá kanra àwọn ìkún tẹ̀ fún kan.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ti bọ́ nù ẹ̀.
Torí Ọlọ́run ìyá mi, ò ní ṣorí burúkú, ò ní rí wàhálà.
Màmá, irú ẹ̀bẹ̀ orí burúkú wo gangan lẹ̀ ń bẹ̀ mí? Ǹjẹ́ mo gíráfìtì ẹ̀ṣẹ̀ tọmọ yín ṣe?
Ṣé o mọ̀ páyé rẹ ti bàjẹ́? Mo bá ọ pàdé lọ́dọ̀ Níní Ọlá. Mo sì fi àmì kan sí ọ lára wípé wọn ò gbọdọ̀ rí ọ bẹ̀ mọ́. Irọ́ ni kò lè fi kọ́kọ́ ṣe mi.
Níní Ọlá tó ya bàbá mi ní wèrè.
Àwọn ọmọ yahoo yahoo tí bàbá ń ṣiṣẹ́ fún, àwọn ló wá fún wọn ní kinní kan pè ní Colorado.
Nígbà táwọn àgbàlagbà níná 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 ni.
Ọ̀hún àní lànà ni.
Àbí?
Níní Ọlá tó tẹ̀lé oko parun ni.
Níní Ọlá.
Ó fẹ́ kẹ́yìn rẹ bó ni tabẹ́tabẹ́.
Ṣàngó ló moríkì iná o, Ògún ló moríkì àdá, ọ̀rẹ́ ni tí ń tukọ̀ òrìṣà yìí ní moríkì rẹ̀.
Àtúndá lórúkọ rẹ̀, àtúrí ẹni tí ó sùn ṣe.
Mommy! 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 Yeah, mommy! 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 Yeah, mommy, kí ló? Mommy!
Mommy!
Mommy! Yeah, mommy!
Ẹ ọ̀rẹ́, jẹ́ ká lè ti máa lọ sí pátí tí à ń lọ.
Bọ́lá Gàdé, máa yẹ kí n tàn ẹ̀mí òbí àmàlè lọ́mọ.
Kí ló dé?
Mo náà ṣàgbọ́n nǹkan tí dókítà sọ nílé bẹ́ẹ̀ ń sìn pé kí n tètè make sure pé mo get ògùn mọ́mì torí health wọn. Kí n tó lọ pharmacy, kí n tó padà, time máa ti lọ.
But ìwọ náà mọ bí pátí ṣe wà important ẹni tó ń ṣe tó náà. Ẹ ó dẹ̀ mọ̀ pé kó tó mú déètì pátí ẹ̀yìn, ó kọ́kọ́ pè wá bí ẹni gbà àgọ́lá fún déètì tó mú yìí. Ẹ kí ló fẹ́ kí n sọ fún? Lẹ́ẹ̀kan tí ó ń pè mí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo sọ fún yín ní pé a ti wà lójú ọ̀nà mi àti ẹ. Kí ni mo fẹ́ sọ fún sìn?
Kò pọn dandan. Mi ì lè abandon mọ́mì sílẹ̀ kí ni mò ń lọ party, kí n má lọ get ògùn tí dókítà ní kí n get. Tá bá lọ party eléyìí, party sì pọ̀ tá máa ṣe.
Mi ì sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀. But wọ́n náà try láti understand èmi náà. Ẹ ó dẹ̀ mọ bó mo ṣe, ó pè wá ó ṣe gbogbo ẹ̀. Ó dà, ibo ló ti fẹ́ lọ rògùn báyìí?
Mo ń wò bí a kí n dé store tó wà lọ́jọ́ ta yẹn. Ó yẹ kí n rí bẹ́ẹ̀.
Store tó wà lọ́jọ́ ta. Mo rò pé bóyá kémi dúró díẹ̀ níbí báyìí. Kí wọ́n dẹ̀ sáré lọ get ògùn yẹn. Tó bá dé, adé mú fún mọ́mí, then a lè sáré jọ lọ sí party yẹn. Torí èmi nìkan ò lè dá lọ, mo ti sọ fẹ́ nìyẹn pé a ti wà lójú ọ̀nà.
Ok, kí ló dé tí wò lè tẹ̀lé mi lọ sí store kájọ lọ rògùn? Tá bá kù mẹ́, tí tá bá tó má ti mógùn délé, ká ṣe wá jọ lọ party.
Ẹ ìyẹn náà tún wà òkè, a lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Ló better.
Kò sí wàhálà.
Torí mi lè fi mọ́mì lẹ́bẹ̀ẹ́, ẹ̀ tí wọ́n wà important.
Ká ṣáà lọ ní kókó.
Jẹ́wọ́ ọ̀rẹ́ mi, má finú ẹnu kó má bàa jẹ́wọ́. Inú ẹ̀dá jìn, kò ṣe rí. Inú ẹ̀dá jìn, kò ṣe rí. Ẹni tó yẹ kó bù fún ni mú ò ló ń gbà lọ́wọ́ ẹni. Ó bá tí ẹ díjú ọ̀, kò ṣe bí ẹni kú. Igi abáfẹ̀yìntì yọ kìkìdá ẹ̀gún ló jẹ́. Igi abáfẹ̀yìntì kìkìdá ẹ̀gún ló jẹ́ ọ́. Ẹ máa ṣọ́ra fún wọn. Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn. Àfojúfẹ́ ni màmá kankan fẹ́ ni. Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn. Ènìyàn ló burú jù o. Ẹ máa ṣọ́ra fún wọn. Yeah. Èdùmàrè máa ṣọ́ wa o nínú ayé. Ewúrẹ́ ni mí o, mi ò mọ̀lẹ́ olódì. Ẹni tá a fẹ́ là mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Fọ́rẹ́ rẹ̀ mi kí n mọ̀rú ẹni tó jẹ́. Ayé pọ́lẹ́ kó ajá wá tó polókò kó mú. Ènìyàn ṣòro.
Just take a look at my angel. Good morning.
Morning, darling.
How are you?
Good morning, Daddy.
You know what? You're looking radiant this morning.
Thank you.
Wow.
Ó máa pẹ́ yín díẹ̀ láàárọ̀ yìí.
Ẹ mo ń ṣe àwọn nǹkan kan lórí system mi ni. Mi fẹ́ kí n dọ́fíìsì kí tó wà lọ máa ṣe yẹn. So iṣẹ́ mi ò ní pọ̀ ní ọ́fíìsì. Yeah, so I gotta go, my dear. You know what? I love you.
I love you more.
Daddy àti mummy, hey, love one thing thing.
Ẹni tí kò bá dùn mọ́ ọ́nú kó gba yàrá ẹ̀ lọ.
Exactly.
Mummy.
I gotta go.
Ẹ má pẹ́ o. Ẹ take care.
Thank you. Yeah, take good care of yourself.
Mommy.
So, make sure pé ẹ tọ́jú ìyá yẹn o.
Ah, bẹ́ẹ̀ ni sir.
Anything tó bá ti need, kẹ́ máa fún. Ẹ má dẹ̀ filẹ̀, ẹ má yẹ kó pariwo kó tó rí yín pẹ́ o.
Daddy.
Yes.
Inú mi kàn ń dùn. Ẹ ṣé tẹ̀ ń fífẹ́ hàn sí mọ́mì.
Ah. Kí ló tó ń sọ̀rọ̀ bí ọmọdé? Ok, tí mi ò bá fìfẹ́ hàn sí ìyá yín, ta ni mo tún fẹ́ fìfẹ́ hàn sí? Ṣé ó mọ̀ ìgbà tí èmi àti ìyá yín ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ ni ta ti ń jìṣẹ́ jìyà bọ̀? So ìgbà tí owó dẹ̀ dé díẹ̀ sí i, ó yẹ kí n tọ́jú ẹ̀ náà ni. Ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ̀ ń bá mi tọ́jú ẹ̀, ẹ̀ ń bá mi gbà á bẹ́ẹ̀ ṣe rí. Ok? Ẹ̀yin ni mo dúpẹ́ lọ́wọ́. Ẹ wá wá òkú kìíní kan. Ìrà ò gbọ́dọ̀ rìn o. Tó bá pè yín báyìí, kẹ́ dáhùn ni o. Ẹ má jẹ́ kó pariwo kẹ́ tó dá lóhùn. Ṣé mo kò need attention?
All right, sir.
Okay?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ bá mi tọ́jú ẹ. All right.
All right, sir. Better DRS, sir.
Thank you. Wọ́n gbàgbé nǹkan tí sọ fún ẹ o.
All right, sir.
What is the problem? Kí ni sasasa yẹn? What happened?
A wá láti wá tender apology ni, sir.
Apology for what? Bẹ́ẹ̀ ṣiṣẹ́ yín dáadáa bí? Are you supposed to tender an apology? Tẹ́ bá ṣiṣẹ́ bóyá yẹ ṣe káwọn people yẹn barge into the board meeting ni? Eh? Ó wà lè wá tender apology for what?
A gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ pé wọ́n á nu meeting, wọn ò gbọ́rọ̀ sí wa lẹ́nu ni
That shows you are incompetent. Or bóyá approach yín dẹ̀ lack, ó lack courtesy. Tó bá bá wọn sọ bóyá kó bá wọn sọ, wọn ní barging now. Ó lè gbìyànjú àti bá wọn sọ. Kí ni, what are you guys paid for? Listen, I will not condone this. Never.
Ẹ má bínú, sir.
Ẹ jọ̀ọ́ sir, kí wàá la máa ṣe sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀?
Ẹ nà wọ́n. Ẹ mẹ́gbàá kẹ́ ẹ nà wọ́n. Are you not the secretary of the company? So, o mọ due process, o mọ nǹkan tó yẹ kó follow àbí?
Sorry, sir.
Well, you asked a dumb question. Listen, jẹ́ kí wọ́n follow appropriate channel. Kó gbé file wọn sórí table mi, tí wọ́n wọlé, máa attend sí. You can get back to work. Kí ni káwọn ṣe sí ẹ nà wọ́n pa. Ẹ kú iṣẹ́, sir.
Yeah, my dear.
Yes, sir.
How are you, my son?
Very well.
Ẹ kí ló dé tí o ò dágbére fún mi kó tó kúrò ní àárọ̀ yìí?
Board meeting tí yẹ ká ṣe lánàá, a lè ṣe lánàá because time ti lọ, so àárọ̀ yìí ni a sáré ṣe.
Okay. Okay.
And moreover, mo ní a lot of spillover from yesterday's work tí màá dé parí ẹ̀ lẹ́ni tọ́lá náà àtúgòrí ẹ̀.
Àbí
Ẹ̀nà pé nǹkan tẹ́yìn máa fi ń chance mi nìyẹn. Èèyàn á ti kó gbogbo iṣẹ́ yín lọ sílé, tó bá dòrò ẹ̀ settle pẹ̀lú ẹ̀ ṣe. Ta ló mọ̀ bóyá ìyàwó yín assist yín?
ìyẹn làwọn àgbàlagbà máa ń pè ní kàkà kọ́mọdé pa mí láyò, kò jòrò bọ̀.
My daddy.
So kí wá ní outcome board meeting tẹ́ ṣe?
A kò wò pé most of those suppliers tá à ń bá deal, if they can be very Okay, sir.
Excuse me. Hello?
Hello Ọláníyì. Kí ló dé tó ò gbé call mi látìgbà tí mo ti ń pè ẹ́? Anyway, mo ti wà níbi tí mo máa ń wà yẹn. O ò tún wá mọ́kẹ́. Báwo wá ní nǹkan tí mo bá ẹ sọ? Ọláníyì bọ́, ó mọ̀ pé kì í ṣe pé mo fẹ́ fi owó yìí raṣọ. Ìwọ náà mọ̀ nǹkan tí mo fẹ́ fowó yìí ṣe, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ ń pa ẹ̀ yìí. Ó mọ̀ pé ògùn ni mo fẹ́ fowó yìí ra, kó dá o. Wàá pè mí. Mo ti gbọ́, mama expect call ẹ jọ̀ọ́. Ṣé.
Daddy.
Yeah.
Ta ni ẹ?
Ah, ṣé gbogbo ẹni tí bá bá sọ̀rọ̀ lórí fóònù fẹ́ mọ̀ ni?
Ah, mo ní láti mọ̀ because mo rí pé ẹ sọ ṣé my dear at the end of that call.
Ah, pé mo lo my dear fihàn kò suggest anything. I use my dear for you too.
But I am your son.
Oh yes.
But
Wait, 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 wait. Ṣé kìí ṣe pé òun bá mọ́mí jowú báyìí?
no, torí wọn náà mo ṣe ń béèrè o.
Ṣé o fẹ́ gbọ́? Mi ò lè fi mọ́mí ṣeré. I love her so much.
Àmọ́,
Good. Thank you.
you know. So as I was saying about the board meeting,
Yeah. Neighbor.
Baby, ó yẹ kó lè trust me now. Mo ṣáà fún ẹ lófo rí. Òun náà dẹ̀ mọ̀ pé tí má gba monthly allowance lọ́wọ́ daddy, àjọ máa pín ni. Òun náà dẹ̀ mọ̀ pé oṣù tuntun lóyún.
Ọjọ́ wo lóṣù fẹ́ bímọ? Ìwọ náà mọ nǹkan tí mo fẹ́ fowó yìí ṣe. Ẹ́ mo dẹ̀ ti sọ fún ẹ pé èmi náà ti ń gbìyànjú àti wáṣẹ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run máa bọ̀ sí i.
That is the main reason tí mo fi ń ignore call ẹ because mi fẹ́ kó máa lérò pé bóyá pé.
Níyì, ó dẹ̀ bá mi béèrè owó yìí lọ́wọ́ dádì bóyá wọ́n tiẹ̀ lè yá mi. Ó mọ̀ pé mo ní ìdá tí ra oògùn yìí, ó wà very important. Àbí bó mo ti fẹ́ rówó oògùn báyìí?
Mo understand. Problem kan ṣoṣo tí daddy mi nìyẹn. Wọn kì í náwó láì nídìí.
Ah, ah, Ọlọ́run. Bóró wàhálà wo leléyìí, ó dẹ̀ try for me, please.
Kò lè tó yẹn. Ọmọ tó máa ṣẹlẹ̀. Pé mo try láti bá mummy sọ̀rọ̀ pẹ̀lú àwọn àǹtí mi, at least ó yẹ kó lè help.
Ní ò dẹ̀ gbìyànjú bá mi bá wọn sọ̀rọ̀ bó jẹ́ yíyá. Tí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ máa dá padà. Ìwọ náà mọ̀ pé ó wà important fún mi láti ra oògùn yẹn. Ó dẹ̀ jọ̀ọ́.
At least kí la máa fúnra wa fún. Màá try láti bá mummy sọ̀rọ̀.
Ṣé. Ṣé.
Oh, sorry, you guys are waiting for me. Yeah, let the food be served. Yeah.
Serve me double dose, you know, adult dose.
You go serve, you go rẹ́rìn.
Ẹni sùn á kí ló dé?
No, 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 you jọ.
Ọjà
Adult dose.
kí ni?
Yà kí n fi kíní dáhùn kó serve jàre.
No, jẹ́ kí wọ́n ṣe
Mo mẹ́ àwọn mi ká iṣẹ́ ilé ṣe ni.
No, ẹ dúró, ẹ dúró.
máa ń ṣe wàhálà tí ẹ̀.
Báwo ni bàbá yẹn ṣe?
Jẹ́ kó ń ṣe.
Serve oúnjẹ ó dẹ̀ ṣe kíní.
Babe, ah, ó dàbí nǹkan o. Bí mo ṣe wà, mo fẹ́ máa blame ara mi pé kí ló mú mi tí mo fi street sílẹ̀ ni. Ah,
Jọ, kí ló wà ní street yẹn tó fẹ́ padà lọ mú? Òṣì àti ránù. Ìwọ tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá yá ń sìn yìí, ọkùnrin ló máa máa lé ẹ, ìwọ kọ́ ló máa máa lọ́kùnrin.
orí yẹn sọ, torí bí mo ṣe wà yìí, mi ì ráyè ọkùnrin kankan bó ṣe wù kó mọ. Ọkọ mi ni, òun ló dúró yìí.
Wo sórí ọkọ ẹ̀ yìí gangan, òun ni the real deal. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò daddy ní ìkọ́ ló lọ ládùúgbò yìí.
Ah, ó mọ̀ ni.
Àní daddy boyfriend mi lè yàn, òun béèrè pé ṣé mo mọ̀ wọ́n.
Sórí mọ́tò yẹn, especially man yẹn in particular, every week òun ló máa wá sádùúgbò wa.
Eh. Ah.
Kò sí ọ̀sẹ̀ kan báyìí tí ò ní wá sádùúgbò wa. Àdèmẹ́ni tó lọ bá ìyàwó sójà tó wà níbẹ̀ yẹn, òun ló ń lọ bá. Gbogbo wa máa ń gbàdúrà ní pé k'Ọlọ́run má jẹ́ kí sójà yẹn fi beating bá yé ẹ̀jẹ̀ nítorí tó bá máa rí.
Eh. Ìyàwó sójà.
Yeah.
Daddy níyì.
Daddy ni ọ̀rọ̀ mélòó ni mo sọ fún ẹ tí mo fẹ́ máa parọ́? Òótọ́ ni mo fún ẹ yẹn.
Oh, here we are.
Díẹ̀, kí ló dé tó ṣe máa ń fojú mi sọ́nà nù?
My love.
Mo rò pé òtún ní wábí lé ní mọ́ ni.
Mi ò ṣe ní wá. This place is my mecca. Mo dẹ̀ ní láti wá fún Hajj.
Oh, ó ti yé mi. Mecca.
Yeah.
Every year ló máa ń lọ Mecca. Ok, torí ẹ̀ ló ṣe máa ń wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah, Fọlá, má sọ̀rọ̀ kọ̀rọ̀.
Huh?
Sórí Mecca bíbá yìí, every day ló yẹ kí n máa wá fún Hajj.
Ok. Kí ni kí n bá ṣe? Irú oúnjẹ wo lo fẹ́?
Máa jẹ, máa mu. But oúnjẹ tí mo kọ́kọ́ fẹ́ jẹ,
Okay.
yàrá ẹ ní dining table ẹ wà. Because field tó dáa jù tí wọ́n ti lè gbárù bọ́ọ̀lù yìí, Maracana ni, ó dẹ̀ wà nílé bẹ́ẹ̀. Big enough.
Ok, ìyẹn wà nílẹ̀.
Yẹ wà lẹ́.
But ó mọ̀ pé okùnú la máa fi ń gbé títà.
Má jẹ́ n fokùn nù gbẹ. Dìde, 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 dìde.
Hello.
Come on. Show me the way.
Okay.
Táíwò, kí ló ń ṣe ń bí látẹ̀kan? Látàárọ̀ dúró síbi òun bóbìnrin sọ̀rọ̀. Ṣé wò mọ̀ pé ọkùnrin tó bá jí lówùúrọ̀ kùtùkùtù ayé ẹ̀ tó gbé obìnrin síbi gegele ọkàn àyà ẹ̀, ṣé o mọ̀ pé kò lè débi gegere láyé ni? Tó yẹ ká wà ní club, ká máa ṣayé, ká máa ṣe fàájì, ká máa gbádùn. Ṣóbìnrin la bá wá sí ìbà yìí ni?
Jọ, ta lélẹ̀?
Ìkejì mi ni.
Ìkejì ẹ? Ta ló ní ìkejì wèrè? Ta ló ní ìkejì olórí burúkú? Jọ, tí bá ní kò ní tẹ̀lé ẹ lọ ńkọ́?
Ó fọ́n ni, kò ṣe wá ní tẹ̀lé mi lọ. Ó dáa, mo fún ẹ ní ìṣẹ́jú 5 kó bá mi bẹ́ẹ̀.
Ó lóun fún ẹ ní ìṣẹ́jú 5 kó fi bá òun níbi tó ń wà. Fẹ́ mú ẹ lọ, ìwọ́n lè máa lọ bẹ̀ báyìí.
Epo! Ah! Ah! Táíwò, kí ló ṣẹlẹ̀? Ta ló depo sí ẹ lára? Òun ló depo sí mi lára.
Èmi ni mo depo sí lára. Ibi tó fẹ́ mú lọ yẹn, ó lè máa mú lọ báyìí sìn. Ṣó ló stupid ni? Idiot.
Ṣó tán? Mo sọ fún ẹ, kò sóore kan tóbìnrin fẹ́ ṣe fún wa lẹ́yìn kan báyé wa jẹ́. Ok, ṣàlẹ̀ wa máa lọ bí tá fẹ́ lọ mọ́ báyìí.
Ṣé bí mo sọ fún ẹ? Mo sọ fún ẹ pé ẹnu kìnìún lowó wà. Alágbára nìkan ló lè kó jáde. Ṣó ti wá rí i pé mi ò parọ́ báyìí? Owó ti wá dé, ọlá ti wá dé báyìí o.
Mi ò mọ̀ pé bó ṣe máa rí ni orí sọ díẹ̀. Bọ́ èrò kan wá sí mi lọ́kàn.
Kí nìyẹn?
Mo rò pé ká ṣe òkú àwọn òbí mi méjèèjì.
Kí ayé gbọ́, kí ọ̀run mọ̀.
Kí ló fi ń ṣèyàn? Ìyẹn gan làwọn èèyàn máa fi mọ̀ pé owó ti wà ńlẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé ó pọ̀ yẹ́yẹ́.
Ah, youngest millionaire in town.
Ah, owó yìí pọ̀.
Bishop á pẹ́ ni, ẹnìkan ò pẹ́ṣẹ́.
Ah, ní kíákíá báyìí ni.
Ah, ní kíákíá ni o.
Ó yẹ kó máa wá bọ̀ mí ní báyìí.
Ah, kí wàá ní next step báyìí?
Ah, ìwọ fi dé mi.
Bí mo ṣe lálàá ẹ nìyẹn o, ṣùgbọ́n mi ì kákún.
O ò ka àdúrà láìkún. Ah, jọ̀ọ́ má bínú, ṣé ìbejì ni wọ́n ni?
Ìbejì, ń ṣe ìbejì.
O kì í ṣe ìbejì. Ló dẹ̀ ríra ẹ lójú àlá yìí pé o di méjì, o dẹ̀ ló kà kún. Dúró, kí ló ń ṣe ẹ́ gan-an? Ṣé o ò mọ̀ yìí pé ká ló ti mójútó àlá yìí ni, ó ṣeé ṣe kálá yìí má wá sí ìmúṣẹ? Ṣé bóun ló ti wá wá sí ìmúṣẹ yìí? Jọ, kí ni nǹkan tó fẹ́ ṣe sí? Kò lè yé ẹ. Àlá bàǹtàbàǹtà báyìí olóòkà kún. Báwo ló ṣe fẹ́ yé ẹ? Kí ló wá fẹ́ kàkún gan nílé ayé ẹ, sọ fún mi? Kí ni nǹkan tó jẹ́ pé o máa kàkún nílé ayé ẹ? Ọ̀rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, òun ló máa tó kó wá sílé sí tó máa ní ó yẹ bá mi pa màálù o, ẹ da màálù dùbúlẹ̀ o, ẹ pa màálù fún mi o. Bòyí tó kún ẹ ò ní mójútó. Kí ló fẹ́ ṣe báyìí?
Ọ̀rẹ́ mi, nǹkan tá a wà fúnra wa fún náà ni àbí kí la jọ́ rẹ fún? Fẹ́ kó ràn mí lọ́wọ́ ni. O mọ bí àwọn onímọ̀ àbí pásítọ̀, wòlíì.
Bí àáfàá, bí babaláwo, àbí?
Tó bá jẹ́ babaláwo náà.
Ó ti yé mi. Má jẹ́ kí n tọ́ ẹ. Bíbélì tèmi ni mo gbójúlé. Tí má ti rí pọ́rọ̀ fẹ́ rú mi lójú, màá gbé Bíbélì mi, màá kà á yé mi yékéyéké, màá bí Ọlọ́run pé kó tọ́ mi sọ́nà. Lẹ́yìn yẹn, ọwọ́ mi rèé o, funfun nẹ́nẹ́ ni.
Mo ti gbọ́, màá múra sádùúrà.
Ẹ tètè múra sí kó kà ní kíkan kíkan, kó múra sí ni.
Màá múra sí.
Ó ń sọ pé daddy máa ń bẹ̀yìn ọmọ jà lórí ọ̀rọ̀ mummy ní gbogbo ìgbà. Wípé èèrà kankan ò gbọ́dọ̀ rìn mummy yín. Jóná, ṣé kì í ṣe torí ọ̀rọ̀ mummy náà ló fi jẹ́ kí ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ má ṣiṣẹ́ kankan yàtọ̀ sẹ́gbọ́n yín àgbà àǹtí rẹ̀ tó ń bá daddy ṣiṣẹ́?
Ah, torí ọ̀rọ̀ mọ́mì ni o. Ah, ní ti owó, gbogbo wa la fẹ́ràn owó o. Kò dẹ̀ sẹ́ni tó máa bímọ láyé tí ò ní fẹ́ràn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nípa ti dádì mi, mọ́mì nìkan ni wọ́n fẹ́ràn jù. Wọ́n fẹ́ràn wọn débi pé èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n.
Èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n.
Ah, èèrà ò gbọ́dọ̀ rìn wọ́n.
Ṣé látìgbà tí mummy ti wá sick báyìí, daddy ò plan láti ẹ̀ ti remarry, bóyá kán fẹ́ yàwó míì àbí?
Ah, ìyàwó mi náà lọ láíláí. Ó da ayé àtúnwá. Ah, wọ́n ò lè fẹ́ ìyàwó mi lẹ́yìn mọ́mì nìkan.
Ó dayé àtúnwá.
Ó da ayé àtúnwá.
Ah ah, irú àwọn àlàkàlàkàlà wo nìyẹn? Má bàa mi ṣeré irú ẹ̀ mọ́. Wo ẹni tí sójà bá gba létí, ó ló máa sọ fún ẹ pé ọwọ́ ọlọ́pàá fóòmù ni. Tábà ló máa ya lóru, tó bá lọ ya lú ìbù ńkọ́?
Èmi ń jẹ́ kó yẹ pé kò ní sí wàhálà kankan, kò ní já níbì kankan. Ìwọ kan fún mi ní 411 lè máa ẹ̀ kó dá yòókù dá mi.
Ẹ kí ló dé tọ́rọ̀ ẹ̀ka ẹ̀ lára? Ṣé wọ́n níyàwó lè má ní ẹ̀ ni?
Mi ò kì í ṣe ìyàwó ilé ẹ̀ lóòótọ́, àmọ́ nǹkan tá à ń sọ yìí, ìwọ náà máa látàánú ẹ̀, ó máa yọ fún ẹ gan ni.
Ẹ fẹ́ blackmail ẹ?
No, sórí ọmọ ẹ̀gán mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ kan ṣáà sọ 411 fẹ́mi kó fi yòókù dá mi. Ọ̀ọ́,
Kí wá ni?
má worry.
Ṣé mi ò ṣáà ní síbẹ̀?
Ò sí níbẹ̀.
Thank God.
Tó máa fún mi láwọn details yẹn.
Of course I will.
Yeah.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ mojú mi ni.
Ẹ̀yin, ó dà pé ilẹ̀ ń tajà ní down the street níbí.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Àmọ́ mojú yín.
Actually, ọ̀rẹ́ mi ló ń wálé. Mo dẹ̀ sọ fún pé ní gbogbo àdúgbò wa, ilé yín nìkan ló wà secured. Ẹni security, ẹ tún lómi. Mo tún wá gbọ́ information pé àwọn boys tó wà ní BQ yẹn, wọ́n ti move out, òun ló jẹ́ kí n mú wá.
Lóòótọ́ ni àwọn guys yẹn ti move out. Ṣé ẹ máa lọ wò?
A máa lọ wò ó.
Okay.
Ìgbà tí ọ̀rẹ́ mi sọ pé ilé alálùbáríkà nílé yìí, mo ní ah, ilé yẹn gangan lèmi láìkó. Pé akẹ́mú wa lọ wò ó.
Ó yá, ẹ jẹ́ ká lọ wò.
Ẹ má bínú, mo wà pressed, ṣé mo lè lo restroom yín?
Tẹ́ bá ní kẹ́ ẹ lọ ti àwọn boys tó ṣe kúrò bí ó lè dọ̀tí.
Okay.
Ṣé ẹ má ìdọ̀dọ̀ mi?
Ah, that's fine, thank you. Excuse, thank you. Ẹ ṣé gan.
Bí Akínmi àti yín dẹ̀ jọ.
No.
No, ẹ dúró wà.
Okay. Ẹ ṣé.
Ẹ máa rà.
Ẹ ṣé gan. Thank you.
Yeah.
Aww.
Sorry.
Ah, this is a nice place.
Thank you.
Ilé yìí fine o. Tí bá ti kó dé boys quarters, bóyá bíbá ẹni máa ti wá máa ṣeré.
A lè wait àti welcome yín. Visitor toilet wà ní.
All right, thank you.
All right. Èmi wà ń ta.
Okay.
All right.
Oh, come on. No, give me a kiss. Give me a kiss. A longer one.
Ṣó ti wá rí i pé ìfẹ́ tí daddy ní sí mummy kò ń ṣe ìfẹ́ tó dénú rárá?
Ṣùgbọ́n kí ni?
Èmi kàn fẹ́ jẹ́ kó rí i pé ìrà ò fẹ́ràn pòpò dénú ni. Ìfẹ́ ojú lásán ni daddy ẹni sí mummy.
Ọ̀rẹ́ mi má finú wénú, kó má bàa jẹ́wọ́.
Kí ló wá fẹ́ ṣe ní èyí tó ti mọ̀ báyìí?
Ọ̀rẹ́ mi má finú wénú, kó má bàa jẹ́wọ́.
Mo nífẹ̀ẹ́ daddy mi gan. Daddy ti betray love mi.
Inú ẹ̀dá jìn, kò ṣe rí.
Daddy jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ ta ní sẹ́dí ẹ̀ ò dénú.
Inú ẹ̀dá jìn,
Bẹ́ẹ̀ni.
Bí ká pàjẹ́ ló mọ̀.
kò ṣe rí. Ẹni tó yẹ kó bù fún ni mú ò ló ń gbà lọ́wọ́ ẹni.
Èmi feel pé àsìkò láti jẹ́ kí daddy ẹ mọ̀ pé betrayal ni wọ́n ló wáyé o.
Ó bá ti àdíjú ọ̀, kò ṣe bí ẹni kú.
Jẹ́ kó mọ̀ pé ó fẹ́ gbẹ̀san mummy ẹ lára wọn. Gba ẹ̀tọ́ ẹ lára wọn. Àti pé gbogbo kòsíkòsí yìí náà, ó máa dópin fún wọn náà.
Igi àbá fẹ̀yìntì ọ́, kìkìdá ẹ̀gún ló jẹ́.
Ó mọ nǹkan tí mò ń sọ.
Igi àbáfẹ̀yìntì kìkìdá ẹ̀gún ló
Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí?
Ìwọ má mi kàn.
jẹ́ ọ́. Ẹ máa ṣọ́ra fún wọn.
Tí wọ́n bá ti make up mind ẹ, èmi bá ṣe máa rìnrìn àjò yẹn máa jẹ́ kó yé ẹ.
Yeah.
Ṣó ti rí?
Mo ṣe tán.
Ẹ máa ṣọ́ra fún wọn.
Ó ṣetán àbí? Kò sí problem. Bàbá ṣe máa rìn, máa jẹ́ kó mọ̀.
Àfojúfẹ́ ni màmá kankan fẹ́ ni.
Àmọ́ ìyẹn ọkùnrin ò lọ́rùn o.
Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn. Ènìyàn ló burú jù o. Ẹ máa ṣọ́ra fún wọn. Yeah. Èdùmàrè máa ṣọ́ wa o nínú ayé.
Mọ́mì, ọmọ yìí ṣe ń dúró tó ń jókòó tó ṣáà ń wọlé tó ń lọ káàkiri.
Ewúrẹ́ ni mí o, mi ò mọ̀lé olódì.
Mo dẹ̀ ń béèrè kí ló ṣe, kò sọ kankan fún mi.
Ẹni tá a fẹ́ là mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni.
Ọláníyì, kí ló ṣe ẹ́?
Mummy, kò sí nǹkan kan.
Fọ́rẹ́ rẹ̀ mi kí n mọ̀rú ẹni tó jẹ́.
Kò sí nǹkan kan. Wọ́n dẹ̀ ní òun lọ, òun bọ̀, òun dìde, òun jókòó.
Ayé pọ́nlé kó wájà wá tó polókòkò mú.
Ó dẹ̀ ní kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan, mummy.
Ènìyàn ṣòro, a ò
Mo ṣe ń béèrè lọ́wọ́ náà nìyẹn tó ní kò sí nǹkan kan.
Ó dáa.
lè mọnú ẹ̀dá tán.
Mọ́mì.
Ìwọ náà ló lè ṣe. Dá èmi padà sínú yàrá mi.
Ènìyàn ṣòro, a ò lè mọnú ẹ̀dá tán.
Tó bá ti kú àti ẹ̀, ó dá mi lójú pé ẹ̀rí yanjú.
Ẹ máa ṣọ́ra fún wọn. Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn. Àfojúfẹ́ ni màmá fọkàn fẹ́ ní. Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn.
Ọláníyì, is this true?
Ènìyàn ló burú jù, ẹ máa ṣọ́ra fún wọn.
Sister mi, nǹkan tó ṣẹlẹ̀ mo sọ fún yín yẹn. Proof ni ẹ lọ́wọ́ yín.
Ọ̀tá fàsókè yìí dábòrí o, bá yọrí ẹ̀fọ́rú ẹ̀
Another woman is daddy's life.
Another woman.
o. Yeah.
Not ordinary woman o. Ìyàwó sójà ni woman yẹn.
Ẹnìkan onítajà yẹ̀pẹ̀ kó gbowó òkúta o.
Imú mà níkà o, kò jẹ́ agbóòrùn àṣebí.
Ohun tó bá gbìn ló máa ká o.
Ládùúgbò ọkọ tí mọ́mí ń ṣe fún dádì, tí dádì náà ń ṣe bẹ́ẹ̀ nípa àwọn onífẹ̀ẹ́ mọ́mí.
Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn.
Ṣé yẹ kí dádì ṣe bẹ́ẹ̀ sí wọn? It's bad.
Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn.
Àǹtí mi, ṣé kí n má tàn yín? Mo ṣetán láti kọ́ daddy lọ́gbọ́n.
Àfojúfẹ́ ni màmá fọkàn fẹ́ ni.
I will join you.
Ẹ máa ṣọ́ra fún wọn. Ènìyàn ló burú jù, ẹ máa ṣọ́ra fún wọn. Ẹ máa ṣọ́ra fún wọn.
Good afternoon.
Good afternoon.
From where, please?
Wọ́n ní kí n fọ́gàá yín.
Ọ̀gá ìwò manager àbí?
Ọ̀gá yín pátápátá.
Okay.
You are welcome.
Hello, hello. Hello, good morning. Oh, yes, this is Chief Olashayinde. Uh-huh. A disc? A disc. Oh, you're giving it to my daughter. Okay. Oh, all right, hold on. What's in the disc? Until I watch it. No, do you know who you're talking to? You're telling me to go and watch the disc first. Get off my line. Get off this line. Ah, nonsense ni ó ní o fún yàn disc kan fún mi. Mo dẹ̀ sọ fún ẹ kí ló wà nínú ẹ̀. Mo sọ pé kí mi lọ wò ná.
Ah ah.
Ah.
Ah. Ah, Daddy.
Eh?
Báwo lè ṣe ṣẹlẹ̀?
Kò yé mi, kò yé mi o.
Kò yé yín báwo sá?
Kò yé mi.
Àmọ́ yín là ń wò lójú screen yẹn ní kò yé yín.
Mo kúkú rè. Mo rè o. Ẹ jọ ẹni tó mú kinní yìí wá. Ẹ bó ló sọ pé òun ti wá?
Daddy, wọ́n ní kò sọ nǹkan kan, bó kàn drop ẹ̀, ó dẹ̀ lọ́n tiẹ̀ ni.
Ah. Wàhálà ti wà nìyẹn o. Wàhálà ti wà because kò yé mi o.
Ooh, ah, oh, yeah.
Kí la máa ṣe báyìí? Torí pé mọ́mí ò gbọ́dọ̀ gbọ́ o.
Ọ̀rẹ́ mi má finú wénú.
Mi jẹ́ tí mi wà lórí mi empty.
Ọ̀rẹ́ mi má finú kó má bàa jẹ́wọ́.
Ah, hello everyone.
Inú ẹ̀dá jìn kò ṣe rí.
Oh, look at them.
Inú ẹ̀dá jìn kò ṣe rí.
Wà ń bí báyìí, wà ń bí. What is going on? Kí ló ṣẹlẹ̀?
Ẹni tó yẹ kó bù fún ni mú ò ló ń gbà lọ́wọ́ ẹni.
Ẹ wo, ẹjọ́ èmi náà kọ́, èṣù ló tì mí. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, ẹ mọ̀ pé ara yìí ò kì í ṣòkúta. Mo dẹ̀ gbìyànjú kó má ṣẹlẹ̀. Àbẹ́ẹ̀ rí mi báyìí. Ṣé rí ju gbogbo ẹ lọ, ẹ̀bẹ̀ tí màá bẹ̀ yín ni pé ẹ má jẹ́ kí mọ́mì yín mọ̀. Torí tí mọ́mì yín bá mọ̀, wàhálà ni o.
Mọ́mí á gbọ́ dáadáa. Alẹ́ yín ọkọ ẹ̀ sójà á mọ̀ sí, á mọ̀ sí, máa sọ fún.
Lẹ́nu sọ́njọ́, wọ́n mi ẹ̀ wò ló ń gbọ́. Àlè yín wo ló ń mọ̀ sí? Òkè tó bá mọ̀ sí kí ni gain ẹ̀?
Nígbà tí sójà bá gbọ́, tí mọ́mì yín mọ̀, ṣé ẹ mọ̀ pé gbogbo wàhálà ẹ̀ ló máa wá bá mi. Tó bá dẹ̀ kàn mí, ó máa kàn yín náà.
Ṣé ń ṣòwò?
Ó máa kàn yín. Ṣé rí nǹkan tèmi ò bá ní ká ṣe ni pé Torí ó dá mi lójú pé ẹn tó ṣerú iṣẹ́ yìí, tó ya kínní yìí, ó fẹ́ jẹun lára wa ni. Ẹ jẹ́ á wádìí ẹni náà, ká wá ẹni tó jẹ́, ká mọ̀ ní tó bá fẹ́ ká fún un. Ṣé rí ẹ̀bẹ̀ tẹ́mi kan máa bẹ̀ yín ni pé kẹ́ dáríjì mi. Ẹ dáríjì mi.
Gbà kó delete ẹ lórí fóònù. Delete ẹ, bye bye.
Jọ̀ọ́ díẹ̀, jẹ́ ká jáwọ́ nú ọ̀rọ̀.
Àṣà lórúkọ mi tó ń gbọ́mọ ẹdìyẹ lójú ìyá ẹ̀.
Ẹ̀wọ̀ ẹni tá a bá ń bá lọ́jà la máa ń wọ̀. Èmi àti yín lọ lọ́rọ̀ ẹjẹ́ àjọ ta.
Òkèlè.
Akasu.
Òkèlè.
Àbúrí ń ta yín. Àṣà ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ wojú mi rẹ̀ ń wò kan. Ṣó lè bá mi díjú ẹ just for few seconds?
Closed. Star wa bára mu.
Padà ló ṣe ká ẹ.
Ṣorí tóbìnrin bá ṣì ń ṣe bí ọkùnrin, wọn á ní tomboy ní bó tọkùnrin bá ń ṣe bí obìnrin, kí ni kàn pé ṣé Bobrisky ni àbí James Brown?
Èmi nìkan fly light wá mi.
Ẹ paná.
Wàá tàn padà.
Ó di wáyà.
Wàá gan mọ́ná.
Ó di wáyà, ojú mi ṣe wàìwàì.
Tó bá wù mí máa pàjẹ́. Tó bá tún wù mí máa tún ta láwọn.
Ẹ̀jẹ̀ mi ti rú tán. Mo bọ́ ìlú ṣeré mi. Mi ò gbọ́dọ̀ try kí n mọ BP mi báyìí.
Ṣé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ́ máa kójú kó ọmọ náà máa gbé padà.
No, sir.
Don't kill me. Ẹbí mi wà very very important.
Catania! Òròmọdé màwòrì yálàyà ló máa ṣá. You no go away with it.
Get out! Mo rò pé àwọn yóò yà àwọn wo lẹ sakọ sí. Báwo bá sẹ́ni bí Sarukan? Ẹ̀yin tó jẹ́ pé gèlè obìnrin náà fi ránṣẹ́ tì sí lọ́rùn. Ẹ wọ́n bá ti já wọlé gbà tó fẹ́ wọnú dáfó.
Level ti yàtọ̀, òun wáyé ń gbà tẹ́lẹ̀.
Mo fẹ́ lísìn àbó fẹ́ ṣe tinú ẹ̀.
Asha, I am expecting you. Come over.
I can kill. And I will do that again and again.
Leave me alone. I'll be okay.
I'm sorry.
Ó mì pé ẹ̀gbọ́n ẹ̀ máa ń gbádùn ara ẹ̀, kò dẹ̀ fẹ́ kí ìwọ ṣayé ẹ̀.
Ṣé ìbọn lẹ fẹ́ ni àbí ọ̀bẹ àbí májèlé?
Ṣàánú mi, má pa mí.
Kí ni mo ṣe? Kúkú pa mí, pa mí, pa mí, pa mí. I'm ready to die.
Eléyìí ò kì í ṣe wípé wọ́n sọ wípé wọ́n sọ wípé o, I saw him with my two eyes.
Àtẹnujẹ bá tiẹ̀ jẹ́.
The prophet that I know kò ní ṣe nǹkan tẹ́ ṣe fún oyin kan lónìí.
I'm still talking to you.
Bá ṣe ń bá a lọ yìí, tí mọ́mí bá gbọ́, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o. Tó bá insist, mi ò ṣe mọ́, yọ mí kúrò nínú géèmù yẹn. Tó ti gbọ́, mi ò ṣe mọ́, yọ mí kúrò mi sínú géèmù yẹn mọ́ o. Mọ́mí, kí ló ṣe yín tẹ̀ ń ké?
Mummy, ẹ kí omi ẹ kọ́kọ́ ló ń jáde lójú yín yẹn.
Báwo ni mi ò ṣe ní ké?
Ajá tó rí ni tó ń jó, tó wá dájá tó rí ni tó ń gbó. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi mọ́. Kí ni mo ṣe fún yín? Àbí mo ti sún yín ni?
Ọlọ́run ní jẹ́ kẹ́ sú wa o. Sú wa bí ti báwo? Ẹ má sọ̀rọ̀ báyẹn. Ọlọ́run ní jẹ́ kẹ́ sú wa. Mi ò ṣáà fẹ́ àwọn ọ̀rọ̀ nù báyẹn.
Ó ní kí n má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé bá ṣe wà tẹ́lẹ̀ rè? Ilé tó kún fún ayọ̀. Ó wá di pé ẹ bára yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́. Kódà ọkọ mi gan ò bá mi ṣe bó ṣe ń ṣe bó ẹ̀dẹ̀ ní kí n má sunkún.
Àmọ́ ṣe bá ti sọ̀rọ̀ yìí lánàá. Mo dẹ̀ explain fún ẹ pé a ní àwọn issues kan níbi iṣẹ́. Ọlọ́run dẹ̀ ti ń bá wa ṣe àti ń sort wọn out nísìnyí. Ah! Excuse me. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀. Hello? Hello? Hello?
Ṣé ní nǹkan tí mo sọ?
Mummy ó ti tó, ẹ má kú mọ́.
Àti kò falẹ̀ ifá ti ń ṣe. Bàbá yìí tó jẹ́ pé kò sí fún kọ́lẹ́ nìkan tí ò lè gbà níṣojú mi. Òun ló di pé ó fẹ́ receive phone call. Ó dìde. Ejò ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ kí ni mo ṣe fún un.
Mommy is okay.
Mummy, ẹ má sunkún. Ọ̀pọ̀ lọ́fíìsì ẹ má rò lọ bẹ̀rẹ̀ mọ́ mi, you don't have to take it that far.
Hello. Ẹ lóòótọ́ ẹ lè máa mọ̀ mi mọ̀ nítorí pé ẹni tó bá ń retí àti sun àpẹ létí odò. Ẹ calm down. Lóòótọ́ mo bí òyìn ₦4 million tẹ́lẹ̀, àmọ́ ẹni tó níṣẹ́ gangan tó gbéṣẹ́ wá fún mi, ó ti jáwọ́, ó lóun ò ṣe mọ́. So èmi nìkan ni mo fẹ́ dáṣẹ́ yẹn ṣe báyìí. Àti pé ojú ló ń rojú ṣàánú. So ẹ arrange ₦2 million, then kẹ́ mọ̀ bẹ́ ṣe máa get in touch pẹ̀lú mi. Ẹ ṣé.
₦2 million. Irú rédèrèdè wo lèmi gan pàápàá?
Ilé ayé ilẹ̀sán ti bẹ̀rẹ̀ o.
₦2 million lè máa pọ̀ lóòótọ́, but irú èèyàn báyìí, kí ni assurance pé kò tún ní béèrè owó tó ju 2 million lọ nígbà tó bá yá?
Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Because àwọn blackmailers yẹn, ṣé mo wọ́n ń dúró, wọ́n máa béèrè sí, wọ́n máa béèrè sí.
Ohun tó bá ṣe ló máa gbà ó. Ohun tó bá ṣe ló máa gbà ó.
Níyì, Níyì, sórí o ò lè máa káwọ́ gbéra báyìí.
Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san.
Kó lè sọ fún mi pé kò sí nǹkan kan. Ìwọ fúnra ẹ mọ̀ pé nǹkan wà náà. Dúró, ṣá máa ń tó ní bá rìn, ká má tú ọ̀rọ̀ bá rẹ̀ ní sọ ni. Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gangan ní pàtó? Mo fẹ́ mọ̀.
Kò sí nǹkan kan.
Kí ló dé tó ń ṣe báyìí? Gbogbo tẹnumọ́ kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Èmi dẹ̀ mọ̀ pé mẹ́wàá wà. Kò ṣe ní sí nǹkan kan kó máa ṣe báyìí. Ìwọ náà wò last time ni tó yẹ kémi àti ẹjọ́ lọ sọ́dọ̀ ìyàwó mi. Bóyá promise mi nẹ pé a máa jọ lọ, ó di àárọ̀ ọjọ́ tá fẹ́ lọ, ló sọ fún mi pé ò lè lọ mọ́. Èmi ni mo ṣe mọ wàhálà tí mo bá yẹn fà, tí mò ń bẹ̀ tó sọ fún mi pé òun ò ní gbọ́. Ó wá sọ fún mi pé kò sí nǹkan kan. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Bọ́lágadé, ṣo fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Kò sí nǹkan kan.
Ó ti yé mi. Ọjọ́ tó bá ti ní lọ́kàn pé o ti ṣetán àti bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ, kó pè mí. Torí mi mọ̀ pé nǹkan wà. Good day.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Màá máa retí ẹ. O ṣé, mo dúpẹ́. O kú ìgbà gbogbo mi. O ṣé o. Ilé ya fọ́tò jù. Bó ti mú fóònù dání báyìí, fọ́tò ni, fọ́tò ni.
Wọ́n máa ya fọ́tò, ya fọ́tò, ya fọ́tò ni.
Mọ́mí. Mọ́mí! Mọ́mí! Níyì! Bámi mọ́mí wá bámi pẹ̀lú bámi pẹ̀lú ambulance. Mọ́mí! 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 Mo dáràn.
Mọ́mí, kí ló ṣe yín?
Ọwọ́ tiẹ̀ sílẹ̀ àwọn ọmọ ìwọ̀n. Ọwọ́ sílẹ̀kùn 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 sílẹ̀kùn.
Níwọ̀n ní ká ro ọ̀rọ̀ yìí torí ewúrẹ́ ni gbogbo wa, ìgbà tó bá wu Ọlọ́run ló lè tú. Àdúrà ta kan máa gbà ní pé kọ́lọ́run kó pa àṣìṣe ìyá rẹ̀.
Àmọ́ bàbá tiẹ̀ ní ká sunkún látòrí dọ̀la, iye òní kẹ́ tó ti kúkú jì. Dádì, ẹjọ́ ẹ mọ́kàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. I appreciate every one of us. Ẹ ṣé.
A ní láti appreciate àwọn customer wa. Ẹ má yẹ kí n parọ́ fún yín, kò easy rárá. Kò tí ẹ ṣe nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní country nsìn. A lot of people wọn ò tí ì rówó ra oúnjẹ fún ara wọn, kàn tí ẹ ra oúnjẹ jẹ. Ká má wá sọ pé owó tó máa kó wá sí company láti wá ra product.
Ah, òótọ́ lọ̀rọ̀ tó sọ. Ṣé tí mo nǹkan tèmi wá ń rò ní? Mo rò pé kí Mr. Dàpọ̀ kó orientate àwọn marketers yẹn torí àwọn customers yẹn complain.
Ẹ jẹ́ ẹ tiẹ̀ dúró ná, ìgbà wo lọ̀gá máa resume? Ṣé wọ́n ti tó gbé kúrò lára náà ni?
That's true.
Ah ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìyàwó wọn la pè o, ìyàwó ẹni tó jọ ń sùn tó jọ ń jí, ó dẹ̀ wá nígbà wo náà máa resume. Ah ah.
Èmi lọ sọ́fíìsì mi. Enough of this talk.
Ok, màá rí yín later.
All right.
Níyì, kí ni mo gbọ́ tó sọ́ọ̀sì yẹn?
Èmi mo set daddy up. Girlfriend mi ló wà ní ọ̀rọ̀ yẹn. Òun ló ń pè tó ń béèrè owó yẹn. Bọ̀dá mi, nǹkan tí daddy náà ṣe ò dáa o. Dó mo ti sọ fún pé kó jẹ́ ká jáwọ́ bẹ̀, pé kó jẹ́ ká jáwọ́ nú ọ̀rọ̀ yẹn.
Ọ̀rẹ́ mi má finú wénú, kó má bàa jẹ́wọ́.
Mi ò mọ̀ ní tó tún ṣe ń pè tó tún ṣe ń béèrè owó.
Ọ̀rẹ́ mi má finú wénú, kó má bàa jẹ́wọ́.
Mo sọ náà.
Inú ẹ̀dá jìn, kò ṣe rí.
Ẹni tó wà ní ọ̀rọ̀ yẹn tí ò bá mọ̀ wá inside out, tí ò bá mọ̀ wá délédélé, kò yẹ kó le tó yìí.
Inú ẹ̀dá jìn, kò ṣe rí.
Ah, tí ẹ mọ̀ tí mo fẹ́ sọ báyìí torí ọlọ́. Now,
Ẹni tó yẹ kó bù fún ni mú ò ló ń gbà lọ́wọ́ ẹni.
báwo la ṣe máa rí lady yẹn? Because tíjọba bá tọwọ́ bọ̀ fún ẹ̀yin méjèèjì, ó máa kọjá nǹkan tó rò.
Ó bá tiẹ̀ díjú ó, kò ṣe bí ẹni kú.
Mi ò jẹ́ sọ pé ibi báyìí ló wà, but màá try láti wá rí.
Igi àbáfẹ̀yìntì ó, kìkìdá ẹ̀gún ló jẹ́.
Àbọ̀dẹ̀ lélẹ̀ ni. Ó lè sọ pé báyìí wàá try láti wáyé. Wàá try láti wáyé.
Igi àbáfẹ̀yìntì
O gbọ́dọ̀ wá ní.
Mo mọ̀ tí mo fẹ́
kìkìdá
Ibo
wá sí báyìí.
ẹ̀gún ló jẹ́ ó.
tó o fẹ́ má ó yá wèrè gan-an ní.
Ẹ máa ṣọ́ra fún wọn.
Wàá try láti wá.
Màá try láti wá.
O gbọ́dọ̀ wá ní o dẹ̀ ní wàá try láti wá.
Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn.
Ó yá wèrè gan-an o. Hey, mo ríre.
Àfojúfẹ́ ni màmá kankan fẹ́ ni.
Màá try láti wá rí.
Yeah. Ẹ máa ṣọ́ra fún wọn. Ènìyàn ló burú jù o. Ẹ máa ṣọ́ra fún wọn.
Àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ rí wọn fún wa important ni, báwo ni mo ṣe lè rí wọn?
Yeah.
Ẹ jọ̀ọ́.
Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe lè rí wọn. Ṣé rí wọ́n yí ẹ̀ lọ́sàn-án bí wọ́n lówó yẹn tán tó fi kúrò ń bí. Mi ò dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe lè rí wọn.
Mo máa fẹ́ rí wọn. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ní nọ́mbà wọn tí mo lè pè?
Èmi.
Ẹ ní nọ́mbà wọn kankan?
Báwo tèmi àti wọn ṣe jẹ́? Ṣẹ́yìn gan ò ní contact wọn ni?
Mi ní ni. Mi.
Ẹ báwo lẹ ṣe mọ bí?
Wọ́n júwe fún mi ni, ẹ má bínú.
Mi ì mọ bẹ́ẹ̀ ṣe lè rí wọn bóyá ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Irú ẹjọ́ wo lédè ń bẹ̀ mí? Ṣé mo jẹ́ fámìlì wọn tí mo fẹ́ mọ ibi tó ń gbé ni? Ẹ̀dẹ̀ ń pantí ẹ̀ ń pantí.
Ẹ ní sùúrù. Àǹtí, àǹtí.
Alpha.
Ah, mo wá, ẹ wò, mi ì bá wọn, mi ì bá wọn. Kódà ìgbà tí mo débẹ̀ gan, wọ́n ti kú kúrò níbẹ̀. Wọ́n ní wọn ò parí owó ilé wọn tó fi lọ.
Ah. Ṣé wọ́n júwe ibi tó lọ tó kó lọ fún ẹ ni?
Wọ́n láwọn ò mọ ibi tán lọ. Wọ́n láwọn ò mọ ibi tán lọ rárá.
Ah. Mo dáràn.
Ẹ ní sùúrù, ṣé ẹ̀yin ò mọ anybody mọ̀ wọ́n ni? Bí ọ̀rẹ́ àbí ẹbí kan.
Ẹbí ẹ̀kẹ́. Mi ì mọ family ẹ̀ kankan.
Ah, ó ga o, ó ga o.
But ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣé gan, mo dúpẹ́. Iṣẹ́ tó bá mi ṣe, in fact, mo really appreciate.
Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni.
Màá mọ bí mo ṣe máa wá tí màá rí ṣùgbọ́n.
Okay, okay, kò sí wàhálà, kò sí wàhálà, ó dà, ó dà.
Ó ṣé gan.
Ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Jọ, kí ló fa gbogbo ohun tó ń ṣe? Ó ní ìdè wo, ìrònú ò dá lágọ̀ọ́ ara, ó tún máa ń dá wàhálà alẹ́ sí wa lára ni. Tí nǹkan tó bá lọ bẹ̀rẹ̀ sí ní ronú, tí nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ sí ẹ bá ṣẹlẹ̀ sí ẹ ní ọjọ́ orí ẹ̀ yìí, aláyé àmàṣàyè a máa gbélé ayé wa o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, sọ nǹkan tó ń ṣe é fáwọn ọ̀rẹ́ ẹ̀, ká dẹ̀ wo nǹkan tá a lè ṣe sí ló bá tán. Àbí kí ni mo wí?
Ṣẹ́rí ọ̀rẹ́, ó tọ́ ọbẹ̀ gangan gangan ló ti gbọ́ yẹn. Ayé yìí dùn tó gbogbo èyí tó ń ṣe lọ́nà, come on.
Èmi náà mọ̀, mi kàn sí in the mood for now.
Àbí ẹ̀ máa gbọ́rọ̀ ṣe ní same mood. Tó bá dẹ̀ pé bóyá baby ẹ̀ ló ń disturb àbí tó ń fún ẹni tó fi wà moody báyìí, sọ fún mi, máa bẹ ọmọ ẹ̀lẹ́ o tó máa ṣeré fún ẹ. Gbogbo eléyìí tó ò ní ìdẹ kò chẹ́rọ̀ ó ní ìdẹ.
Ó ní ìdẹ̀ ṣe gbogbo tó bá ti jẹ́ pé bóyá girlfriend ẹ ló ń fún ẹ problem, sọ fún á fún ẹ lọ́mọ mi ju gbogbo èyí tó ń ṣe yìí lọ.
Àbí?
Ayé ò máa love mọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ní kí wọ́n á kí yín ni. Ẹ ṣé, a máa ríra later.
Just like that.
Ah, please, don't worry.
Nǹkan tí ń ṣe gan.
Ọ̀gbẹ́ni, ah, ṣé èsì ọ̀rọ̀ wa náà nìyẹn?
Àbó rí nǹkan tí mò ń rí ni.
Ẹ wò ó, nǹkan kan náà ló kàn tẹnu mọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní bí ló ń sọ fún mi pé family problem ló dà pé wọn àtàwọn ẹbí ẹ̀ náà jọ ní ìṣòro yẹn.
Same thing.
Nǹkan tó kàn tẹnu mọ́ ni, ẹ wo, òun ló mọ̀. Ṣé o ti wà alright?
Alright.
Má sọ fún mi pé òun lọ lílé ni o.
Mi ò lọ lé tí bá tẹ̀ rí bóyá veg ẹran díndín.
Ò fẹ́ràn dídí.
Pepper soup ló wù mí jẹ.
Àbí báwo?
Ṣé wọ́n lẹ́ja àbí
Olóṣì.
Ìwọ má jẹ pepper soup.
níta?
Òun ni ẹni tí yàn bá fẹ́ fún, ẹni tí wọ́n bá fẹ́ tà yàn máa ń bọ ni. Òun ni tó bá tún fẹ́ nǹkan mi lẹ́yìn ẹran, jẹ́ kémi mọ̀.
Má bínú o, kí ìbéèrè tí mo fẹ́ béèrè ó máa rí bákan. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, irú ẹ̀ṣẹ̀ wo ni mọ̀lẹ́bí mi ṣẹ̀ ẹ́ tó fi pé ó yẹ kó sọ ilé ayé wa kó dàrú báyìí, kó polúrúkú mọ̀ṣù jọ?
Daddy,
Yes.
ẹbí yín ò ṣẹ̀ mí o, ayé ló ṣẹ̀ mí.
Ẹ ṣé mi wá wà nù àwọn ayé tó ṣẹ̀ ẹ́ ni?
Ayé ló dọ́mọ ènìyàn lóró. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, drop out ni mí. Daddy mi dẹ̀ wà nínú àárẹ̀. Tí gbogbo eléyìí ò bá ṣẹlẹ̀, kò sí bí mo ṣe fẹ́ tọ́jú daddy mi. Ní on the 15th July 2017, daddy mi gba contract kan worth ₦50 million. Láti Ìsọlọ̀ sí Àjàó Estate ní daddy mi ti take cab yẹn.
15 July 2017.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà. Cab man yẹn ló rob daddy mi. Gbà tí daddy máa padà sílé, ó di àárẹ̀ sí wọn lára. Iye contract wọn ò rí ṣe. Iye gbèsè ni wọ́n jẹ. Owó yẹn worth ₦50 million. Incident yẹn ló dá àárẹ̀ sí wọn lára tó fi di pé wọ́n wà paralyzed. Iye school mi ò lè lọ. Iye àárẹ̀ daddy mi ò bọ́ ń bẹ̀. Wọ́n jẹ gbèsè káàkiri torí àwọn ní ₦50 million wọ́n wà lọ́rùn wọn. Iye contract wọn ò rí ṣe. Ẹ mo wá rí opportunity. Opportunity lẹ jẹ́ nínú ayé mi. Ẹ sà, tọ́nà mi bá wà tí bá rí yín gbá ege, màá tuntun yín gbá. Bẹ́ẹ̀ ni.
Owó ìwúrò, owó tí ń sọmọ́ di bàbá, owó tí ń ṣẹ̀gbọ́n dàbúrò. Owó.
Owó àpèkánukò. Àánú, láti sìn lọ, mo fẹ́ kí a máa jẹun tó dáa, káwa náà máa wọṣọ tó dáa, káwọn ọmọ wa máa lọ sílé ìwé tó dáa. Àti pé àánú, mo fẹ́ fowó ṣìkẹ́, mo fẹ́ kí wọn náà gbádùn. Láti sìn lọ, mo fẹ́ kó máa gbádùn.
Ó ṣe ọkọ mi, àmọ́ òun ò mọ̀yàn nílùú òyìnbó, o ò ṣiṣẹ́ pamọ́. Mi ò dẹ̀ gbọ́ pé o ní contract kankan tó ń ṣe lọ́wọ́. Ibo ló ti wá rówó?
Àánú, wojú mi.
Mo jí ni. Mo jí.
Oh, yeah. So kí ló expect tẹ́lẹ̀? Ah ah. Ó ti bọ́ sí mi lọ́wọ́ náà. Tani bá tún gba contract yẹn? Èmi ni náà. Ah ah. Mo sọ fún ẹ tẹ́lẹ̀, gbogbo àwọn wọ̀nyẹn wọ́n kàn ń dún, wọ́n ń bára wọn figagbága ni, kì í ṣe mi. Èmi àti wọn ò sí inú àjẹ́ àìṣe mate now. Wo mẹ́ta nú wọn gan tẹ̀ ti lọ sí. Ah. Ó dẹ̀ ń ṣe bí ẹni tó ṣe ẹ̀fẹ́ mọ̀ mí. In fact, mo insist pé contract sum yẹn gan wọ́n láti san in cash. Yes. Àní mi ò kó ń bẹ̀ láì tẹ́wọ́ gbowó mi 50M. Oh, yes. Bẹ́ẹ̀ni, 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 a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni bọ́dì inú wọn bá tún wá rò bóun lè yanjú láti tún bá mi du the next contract kan sẹ́fẹ̀. Ó dá mi lójú pé wọ́n tẹ̀ nídánwò. Torí wọ́n fẹ́ jẹ tán nìyẹn. Wo má yọra ẹ lẹ́nu. Ó máa yọ sí mi ńlé ni. Tí n bá ti délé láìpẹ́ yìí nsìn, wàá wá bá mi, màá pè ẹ́ tí n bá ti yanjú owó yẹn tán, wàá lè wá gba cut títí ẹ. Màá mí sí ẹ náà. Yeah. Owó yìí máa jẹ́ nìyẹn. Okay. Okay now. Màá rí ẹ later.
Ẹ rà sà.
Yes, sir. Ẹ ṣeun.
Ó ní ibi tí ìdí mọ́tò yín tí mo ti gbé yín yẹn, ẹ ti gbé mechanic ṣá.
Ah, of course. In fact, mechanic yẹn gan àfẹ̀mọ̀ kó má ṣáájú mi délé pẹ̀lú mọ́tò yẹn dẹni.
Torí ibẹ̀ area yẹn ó máa ń dá. Wọ́n máa lọ tú nǹkan lára mọ́tò yẹn.
Lọ́wọ́ àti ẹ̀ lè ṣe yẹn. Normally, my insist on just one mechanic ló máa ń ṣe gbogbo mọ́tò mi.
Ok, mechanic kan ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti tán. Kò sí nǹkan tó máa ṣe.
Ó mọṣẹ́.
Since tó tiẹ̀ jẹ́ òun ló mọ ọwọ́ ẹ̀.
Ló mọra, ó mọṣẹ́. Àtìgbà mo ti ra òun náà ló ń ṣe.
So, kò sí àní-àní, ó máa gbé pàdé yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
A ṣe á kàn lọ gbé báyìí nílé.
Yes, sir.
Àbí á lọ gbé sílé dé ìyá rẹ̀ sà.
Bẹ́ẹ̀ni. Kí ló lè ṣe é?
Kò yé mi, kò tiẹ̀ wá move ni. Ó wà ń drive gan, kò move ẹ o.
Drive dẹ̀ nìyẹn.
Ẹ kò. Ẹ jẹ́ kí n sáré wo níwájú sà. Ẹ torí kò yé mi.
Ṣé ẹ̀ ní yọjú wò báyìí?
Ẹ máa test ẹ̀ náà ni sà. Kò rẹ̀ fún mi ní sign kankan tẹ́lẹ̀ o. Bíbá yìí náà ló ti bẹ̀rẹ̀ wàhálà yẹn o. Kí èèyàn mọ nǹkan tó ń ṣe ẹ́ yìí. Yọ ọ́ sí jàre. Kí ni mo tó fẹ́? Mechanic yẹn dẹ̀ sọ pé kò ní ṣe problem kankan mọ́ o. Nǹkan tí mechanic yẹn sọ ni. Ó sọ pé kò ní fún wa problem.
Tó ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ sà, ẹ jọ máa pàdé sí, máa fẹ́ kẹ́ bá mi tì í látẹ̀yìn kí n wo bóyá ó máa move.
Ẹ́ ká tì í.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ jọ.
Títí dẹ̀ máa ràn án.
Bí mo ṣe ń wò ó dàbò máa ràn sà.
Èyí lè lágbára díẹ̀ o, tún máa máa ti mọ́tò.
Títì yẹn ló máa fẹ́ work. Bóyá ká dẹ̀ jọ tì í, ká jọ move ẹ̀. Bẹ́ẹ̀ mò ń wò pé ẹ kémi tì Ok, ẹ bá mi tì látẹ̀yìn ló dáa.
Kájọ tì í. Ẹ
Bẹ́ẹ̀ ni sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́kọ̀ọ́ rọra bá mi fọwọ́ ṣe sín síwájú báyìí. Èmi á kàn.
ẹ try láti.
All right. Ó yá sà. Ó yá sà.
Ó yá o, ó yá.
Ah, ó ti move.
Ó ti move.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó ti start, ah, ó ti start, ó fẹ́ gbé 50 million, ah.
Mo lè sọ fún pé kẹ́ ẹ má ronú mọ́. Ìrònú tí ẹ̀ ń tí ẹ̀ ń kò solve problem o. Ẹ help ara yín o. Ṣé nǹkan tẹ́ bá ṣe ń ronú ní BP ṣe máa máa rise ni? Mo dẹ̀ ní kẹ́ má ronú. Bí ọ̀lẹ́ ti ń lo àwọn oògùn yẹn gan. Rebecca. Daddy kì í lóògùn. Mo máa ń fún wọn lóògùn yẹn, wọ́n máa ń lò ó. Ó dẹ̀ ní pé wọ́n ń lo àwọn oògùn tí wọ́n ló máa kọ́ mi iṣẹ́ mi ni. Mo tẹ̀sí daddy ní ti kò sọ pé wọ́n ń lo oògùn rárá. Ó fẹ́ láti máa fún wọn lóògùn wọn time to time o. Even tí wọ́n bá fẹ́ lo oògùn yẹn, tó bá jẹ́ inú oúnjẹ, fi oògùn yẹn sínú oúnjẹ fún wọn, ó máa ti jẹ́ ó máa ṣiṣẹ́ lára wọn. Ẹ jẹ́ kí iṣẹ́ mi yọ. Ẹ tó fi àwọn dáadáa o. Ẹ yọjú sí i. Ẹ ṣé gan ni mà. All right.
Kí ló lè tó wà? Ẹ lè gbẹ́sẹ̀ lé gbogbo property mi náà. Mo ṣàlàyé fún yín pé o lè ló gbówó yìí lọ́kẹ́. Believe me, kí ni òun ṣe fault mi náà?
Chief, kì í ṣe fault yín bí báwo. Ìgbà tó ń gbowó fún yín, kẹ́ fi execute contract, ẹ ẹ̀ ṣe. Wọ́n wá gbẹ́sẹ̀ lé ohun ní yín, ẹ wá sọ pé kì í ṣe fault yín.
Look, mi ò sọ pé mi ò ṣe contract. Àlọ́jọ́ tó gbówó yẹn fún mi gangan gan, mi ò gbówó yìí délé tó lè fi gbà.
Ẹ sà, there is no excuse in law. Ṣó ti yé yín? 2 weeks tán fún yín yẹn, ẹ má jẹ́ ó kọjá.
Ẹ́ 2 weeks péré ló mo fẹ́ sábà. O lè gbé e, o lè gbà á. Alàgbà, ẹ̀ṣẹ̀ mi.
Sir. Ṣẹ́yìn.
Alẹ́ ẹ̀ṣẹ̀ mi. Ẹ rí, lẹ́yìn ìgbà tẹ́ ẹ gbowó yẹn lọ lọ́jọ́ kìíní àná, tíjọba torí ẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá mi torí pé I couldn't execute the contract. Ìgbà tí ó sọ̀wọ́ tí mo fẹ́ fi ṣe mọ́.
Àbí?
Ìgbà yẹn ló ṣe wá yé mi ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé bógun bá jẹ lọ, ọgbọ́n á jẹ bọ̀.
Ẹ sà, ṣe rí bí ogun jẹ jẹ lọ lọ́dọ̀ yín tọ́mọ jẹ bọ̀, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́dọ̀ mi. Látìgbà tí mo ti jí owó yẹn gbé lọ́dọ̀ yín ní hílàhílo ti bá ilé ayé mi.
Ilé ayé ilẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Kò sí fọkànbalẹ̀. Ẹ wo ẹnu wàhálà yìí ìyàwó mi kú sí.
Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Mi ò fi ìṣẹ́jú kan gbádùn ilé ayé mi.
Má ṣe o.
Bẹ́ẹ̀ ni sà. Èyí tó máa wá dùn mọ́ mi jù sà, tó máa dùn mọ́ ẹlẹ́dàá mi ni pé owó tí mo jí ńjọ́ yẹn, mo ṣe tán láti dá padà fún yín ní ìlọ́po mẹ́fà.
Ohun tó bá ṣe ló máa gbà ó. Ohun tó bá ṣe ló máa gbà ó.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé, àmọ̀ràn yín dáa, àmọ́ kò ṣeé tẹ̀lé.
Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san.
Ìdí ni pé owó tẹ́ ẹ gbé lọ lọ́jọ́sí yẹn, ẹ jà mí lólè,
Àtayé la ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀.
ẹ jà mí lólè. Torí pé kí ni owó ẹ̀jẹ̀ ni.
Ohun tó bá rán sáyé ló máa padà wá bá.
Àìmọye ẹ̀mí ló tọwọ́ mi bọ́ torí kí contract yẹn lè tẹ̀ mí lọ́wọ́.
Gbogbo ohun tẹ́dá bá ń ṣe kó máa rántí pé ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi tínú tèmi máa yọ sí tó máa dùn sí.
Yes sir.
Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Ẹ rí ọmọdébìnrin yẹn, ọmọ mi obìnrin tí mo rán jáde nígbà tẹ́ ẹ wọlé tẹ́ fẹ́ mẹ́nu lọ́rọ̀.
Yes sir.
Mo rò pé ẹ sọ pé òun àti ọmọ yín ọkùnrin jọ ń ṣe wọléwọ̀de.
Èdùmàrè máa ṣọ́ wa o lọ́wọ́ ẹ̀dá ènìyàn.
Wọ́n jọ ń ṣe wọléwọ̀de.
Ó ti dà bẹ́ẹ̀. Ṣé rí ọmọbìnrin yẹn?
Àtúntà funfun síta fẹ̀jẹ̀ dúdú sínú ẹ̀.
Ẹ bá mi tọ́jú ẹ̀ ní gbogbo ibi tọ́lọ́run bá fún yín lókun dé.
Okay sir.
Àmọ́ àṣírí ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ tú sí lọ́wọ́ o.
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni ẹ̀.
Kò gbọ́dọ̀ mọ̀ o.
Òjálé
Torí.
Torí mímí kan ṣoṣo tí mo sì mí báyìí, ó Ṣọlá ọmọ yẹn kan ṣoṣo, ó dẹ̀ Ṣọlá Elédùà.
Gbogbo tẹ́dá bá ṣe kó máa rántí pé ilé ayé ilẹ̀ sùúrù ti bẹ̀rẹ̀ o.
Ẹ bí ẹ ṣe sọ yẹn náà ni màá ṣe. Màá fún un nítọ́jú tó péye, máa tọ́jú ẹ̀ bí ọmọ mi gangan. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ, idea kan dẹ̀ wá sí mi lọ́kàn sà.
Ẹ jẹ́ àwò.
Pé bóyá kí n kúkú mú ẹ̀yin náà sọ́dọ̀, kí ẹ máa gbé pẹ̀lú wa, kí ẹ máa jẹun, kí ẹ máa mu, kí ẹ máa gbádùn lọ́dọ̀ mi.
Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o. Kò sóhun tá a ṣe tó gbé o.
Àmọ̀ràn yín dáa, àmọ́ kò ṣeé tẹ̀lé. Kí ló bí táì ṣe tẹ̀lé ẹ̀ ni pé mo fẹ́ kọ́lọ́run ọba mọ̀ pé mo túbá ń tòótọ́.
Oníkálukú ló máa jèrè iṣẹ́ tó gbáyé ṣe. Ẹ jẹ́ rántí ọjọ́ tí sùn
Ẹ gbọ́, ṣé ibi tí mo wà yìí, bó ṣe
Ẹ jẹ́ rántí pé a ò lè sí láyé pẹ́ títí.
pékéréje yìí kì í ṣe pé ó wù mí. Àmọ́ mo fẹ́ kó hàn sí Ọlọ́run Elédùà pé lóòótọ́ ni mo ti túbá.
Ẹ jẹ́ rántí ọjọ́ tó máa kà wá nìkan.
Ẹ sà, bẹ́ẹ̀ ṣe wá jẹ́ kí n dá owó yìí padà ní bó ṣe wù mí yìí.
Ẹ jẹ́ ṣe rere nítorí ọ̀la o.
Ṣé tèmi ò wá ní di wúwo níwájú Ọlọ́run báyìí?
Ọjọ́ lé onílé kò tiẹ̀ lẹ́yìn bá rántí
Rárá o, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run. Ẹ rí, gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀.
ilé ayé ilẹ̀ sọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ òye.
Àfi ká ṣáà máa gbàdúrà k'Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o.
Òun ló mú mi rántí olórin yẹn tó ní, foríjì mí Ọlọ́run mo túbá,
Ohun tó bá ṣe ló máa gbà ó. Ẹ̀dá ò lè gbin
Foríjì mí
foríjì mí
lákòókò.
Ọlọ́run, mo túbà.
Ọlọ́run mo túbá.
What is so you shall reap.
Ah, ọ̀rọ̀ yìí lágbára lóòótọ́ o. Ó tún sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ìsóre kò ṣe pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣe tú dànù. Ó jẹ́ tètè pé ọmọ yìí kó explain fún, ó ṣeé ṣe kó understand ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé kí n máa tàn yín? Gbogbo àlàyé tí mo ti ń ṣe fọ́mọ yìí, kò sí eléyìí tó understand níbẹ̀ o. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti pè several times, kò dẹ̀ kò pick up mi mọ́.
Kò gbé call ẹ̀. Àbí kí ló sọ sí kò gbé call ẹ̀? Àwa là wà. Crisis ni ẹ̀. Because tá bá ní pọ̀rọ̀ yóò ní jù báyìí, tó bá lọ jù bẹ́ẹ̀ lọ, wàhálà gidi ni o.
Tí ẹ má dá lóhùn, ṣe bóun lá níbí rè? Ọmọ tá à ń sọ yóò níbi kankan tó ń lọ náà. Ó jẹ́ tètè pé kó lè jẹ́ kó understand ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, ewu wà o.
Gidi. Gidi. Wo àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀, àdòdìdì.
Ọlọ́mọdé adáhùn, ewu wà.
Ah.
Ló fọ́ níṣà ẹ kò yé ẹbí ti báwo? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ kò yé ẹbí ti báwo? Kéèyàn fẹ́ bá mi láyọ̀ jẹ́, èmi nǹkan máa bá tiẹ̀ jẹ́ dànù ni.
Ẹ jọ̀ọ́ má bínú ìyàwó mi, ẹ jẹ́ ká assume pé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, kálémi àti ẹ ló ṣẹlẹ̀ sí, jọ̀ọ́ kí ló máa ṣe?
Kéèyàn gọ́ṣì náìsì ni, tó bá jẹ́ pé mi ni, máa ti kọ́ símú ẹ̀ dànù tipẹ́. Kéèyàn fẹ́ bá mi láyọ̀ jẹ́, èmi nǹkan máa bá tiẹ̀ jẹ́ dànù ni.
O ò gbọ́ mi dáadáa o, àní kálémi àti ẹ ló ṣẹlẹ̀ sí.
Òun náà ni mò ń sọ yìí, máa ti kọ́ símú ẹ̀ dànù tipẹ́.
Ó ti yé mi, ó ti yé mi, ó yé mi, ó ti yé mi, ẹ má bọ̀. Alátiṣe mi á máa ti ṣara.
Wọ́n ló mọ̀.
Ah.
Ah! Kàkà kí n wà láyé, kọ́mọ aráyé máa fi mí ṣẹ̀sín, kí n kúkú máa lọ, kí n máa lọ.
Oh. Mm. Ilé ayé ilẹ̀ sàn ti bẹ̀rẹ̀ o. Ilé ayé lẹ̀san ti bẹ̀rẹ̀ o. Ohun tó bá ṣe ló máa gbà ó.
Yes, let death take me.
Ohun tó bá ṣe ló máa gbà
Táyé ṣóhun ló tọ́.
Sọ wípé kí gbogbo nǹkan tí o fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀, kí gbogbo ẹ̀ bàjẹ́ mọ́ ẹ lójú tó o bá mọ bá ṣe gbé Olúmídé.
Jọ, ṣé daddy ló rán ẹ wá sínú yàrá mi?
Tí bọ̀bọ̀ tó dúró ń bí tí ò bá wà competent enough, ó ṣe problem. No, ó ní òwà òkè. Tó bá wà òkè, ó yẹ kó ti ṣe nǹkan tó yẹ kó ṣe.
Ẹ ṣé o ti gẹ́ẹ̀tì yẹn?
Títì ló wà sá. Tẹ̀bí bá blọọkì ni mo rí tí o sílẹ̀ yẹn. Lọ sí gẹ́ẹ̀tì fún mi.
Tí àgbà kí n bá sọ pé yes, no ló mí lò.
Àwọn fúnra wọn sọ pé àwọn ò tí wà òkè, èyí ní dandandandan kí wọ́n gbé wọn kúrò bẹ́ẹ̀ lọ sí ìbò náà.
Kí ló fún ọ̀gá mi? Kingo ni. Energy drink wo ni Kingo?
Ó bí ẹ̀san. Àtayé la ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ̀. Ohun tó bá rán sáyé ló máa padà wá bá òun. Gbogbo ohun tẹ́dá bá ń ṣe kó máa rántí pé ilé ayé ilẹ̀ sàn ti bẹ̀rẹ̀ o. Ilé ayé ilẹ̀ sàn ti bẹ̀rẹ̀ o. Èdùmàrè máa ṣọ́ wa o lọ́wọ́ ẹ̀dá ènìyàn. Àtúntò funfun síta fẹ̀jẹ̀ dúdú sínú yẹn. Àfojúfẹ́ ni má fọkàn fẹ́ ni. Òjálé